Topsy lójú àrédè o, eyín mẹ́rùngún tó rẹwà gbọ̀ngàn, ikú bọ́mọ rí.
Ìwọ Musa, gbogbo nǹkan tó ń ṣe ni mò ń rí o. Ó mọ̀ pé olórí burúkú ni ẹ́. Wo wèrè tí mò ń bá wí tó ń wò kiri. Ṣé wàá máa bá mi ṣe ẹ́?
Wọ́n bá tẹ̀mí jẹ́ mẹ́nu kú lọ́rọ̀ mi o. Ọmọ náà wọ́n fẹ́ bà tèmi jẹ́ lọ́dọ̀ yìí ni o. Wọ́n fẹ́ bà tèmi jẹ́, wọ́n fẹ́ bà tèmi jẹ́, ẹlẹ́dàá ìyá mi ò ní jẹ́ púpọ̀.
Gbogbo nǹkan tó ń ṣe lẹ́nu gate pátápátá ni mò ń rí. Ìwọ tún lọ gba bribe lọ́wọ́ ọmọ tó wà yẹn.
Kò ní dáa fún ẹ. Wọ́n ní wọ́n ló wà lóko tó jẹ yìí. Olùkúrè.
Ẹni yẹ.
Báìbù.
Ẹni fìtì.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ókè, tọmọ yẹn bá jáde, kí ló fẹ́ kó máa sọ nípa mi?
Gba báìbù lọ́wọ́ ẹ̀.
Èmi Madam Topsy.
Madam.
Kó wọ́n máa sọ pé mò ń gba owó lọ́wọ́ àwọn ọmọ. Èmi tí mò ń fúnyàn lówó.
Ó dẹ̀ tún parọ́ padà líjọ́ yẹn ń wí 10,000 rò gbà lọ́wọ́ ọmọ yẹn. Ní yóò máa dáwó padà, 8,000 rò kó fún 2,000. 2,000 yòókù yẹn, ọmọ pé ẹ̀gbá mi kó 2,000 mi yòókù yìí òun ti kó fún madam.
Kò ní dáa fún ẹ. Madam, irọ́ ló pa.
Can you imagine?
Ìgbowó lọ́wọ́ ẹ̀. Ìgbà tọ́mọ yẹn dé, ọmọ yẹn kò mọ̀ pé àpò òun ti fàya, kò wá lè kówó ẹ̀ sí wọn, wá sọ pé kì bó kò sọ. Òun lórí tó wọ̀ ẹ̀ tọwọ́ mi, ìwọ wá sọ fún màá, ó tẹ̀lé ṣóyè.
Ẹ̀dẹ̀ ní
So o ti jẹ́ bank tó ń báyọ̀ ń keep owó. Ó sọ fún mi pé o ti ń ṣiṣẹ́ ní bank náà. Ẹ kò burú.
Ìgbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ kò sí wàhálà, ó gbowó o ò gbowó. Wàá lọ sí ẹnu gate, wàá lọ kó ẹrù ẹ, wàá wá gba ọ̀nà ilé àwọn tó ní ẹ lọ, wàá lọ jókòó fún odidi ọ̀sẹ̀ kan. Sẹ́bílì, Ìwọ rán mi létí tí bá ti fẹ́ sanwó oṣù wèrè yìí fún un kí n lè yọ owó ọ̀sẹ̀ kan yẹn lọ.
Madam.
So wàá kó ẹrù ẹ sìn, wàá gbalé àwọn tó ní ẹ lọ kó tó sọ mí lẹ́nu ládùúgbò.
Madam, ẹ̀rọ funfun ṣe ẹni kò jẹ́ pé ṣebí Musa ni.
Bẹ́ẹ̀ ni, Musa ni.
Ti kọ́.
Ìwọ Bàlá, nígbà tó máa kọ́kọ́ wá bíbá ẹ̀, ó ní ọmọ olúọdẹ ni ẹ́. Àsìkò ti wá tó fún ẹ báyìí láti wá gbé iṣẹ́ àwọn bàbá ẹ yọ.
Ah, madam.
Lẹ́nu gate.
Ó sọ yìí pé ọmọ Àgbẹ̀kọ̀yà ni nígbà tó bí wa bẹ̀rẹ̀.
Kò ń ṣe ẹ, Sẹ̀bílì. Sẹ̀bílì, kò ń ṣe ẹ. Sọ́jọ́ bí wa ní ìdílé kan náà ni. Bí ìdílé yìí ó ti wá ọ̀tọ̀, ìdílé yìí mo ti wá ọ̀tọ̀. Madam, ṣe rí ọ̀rọ̀ ọlọ́dà bí kò ń ṣe ọlọ́dà yìí mo kọ́kọ́ mú wọlé ní ẹ̀fẹ́ employer mi. Léètọ́ léètọ́ bàbá yìí bí ìpọ̀n ìmọ̀ àpọ̀kọ̀ àbálákù bàbá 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 yìí ti pẹ́ bàbá mi. Òun rè ọlọ́dẹ èmi dẹ̀ gbọ́ nínú ìtàn ní àhesọ gan ni. Wọ́n òun nìkan ó ṣọ̀lù mẹ́rin ó dẹ̀ máa ń wọlé. Nígbà yẹn wà ṣé wàá rí bàbá yìí bí mi apẹja wa o.
Ṣé bàbá yẹn ló fún ẹ ló òrùka tó máa fi ń dà mí láàmú ní kíṣìn?
Ṣó ń gbọ́ Sẹ̀bílì? Kí ni?
Stop it.
Sẹ̀bílì.
Wo, ẹ gbé gbogbo ẹnu yín dákẹ́. Àtèyí tó sọ, àtèyí tó padà sọ, kò sí èyí tó bà kọjá ẹnu wọn. Nígbà tó ti jẹ́ wípé ẹnu géètì yẹn ó wù ẹ́ because ìwọ ló máa ń rí everything. Ìwọ tó wà ní kitchen lórí wípé ó gba ₦2,000, definitely ẹ ti jọ ń ṣiṣẹ́ pọ̀ nínú ní ẹnu gate. So ó máa wá kúrò ní kitchen yẹn sìn, wàá lọ sí ẹnu gate tí idiot máa fi lọ fún one week. Wàá lọ.
Ọ̀gá, ṣe rí tẹ́yìn sọ yẹn gan-an gẹ́gẹ́ ṣe. Ṣé rí bọ̀bọ̀ yìí, ó máa ń ní àwọn èké kan tó kọ́ tẹ̀ máa ń ṣe, but a kò máa wò pé àbí a kò máa wò pé kákọ̀ tẹ̀.
Ká máa lé wa kiri gbogbo inú ilé.
Ẹ gbé gbogbo ẹnu yín sàn járe.
Ẹ ó máa lọ gbéṣẹ́ òkà ẹ̀yẹ yọ lẹ́nu gate fódìdí ọ̀sẹ̀ kan. Ìwọ SOJ Kọ́lá, wàá lọ bá SOJ. Ẹ̀yin méjèèjì ni mo fẹ́ kẹ́ máa ṣe oúnjẹ fún mi nínú kitchen. SOJ àti Kọ́lá nìkan mo fẹ́ rí o. Bàlá, ẹnu gate, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Ní sínú ọ̀rẹ́ jàre.
Mú.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ rí ibi ẹ fẹ́ gbé mi kúrò yìí, bí kéèyàn gbéyàn kúrò níjọba ọ̀run kó pé kó máa lọ sẹ́fàyà ni.
Èyí tó rí ẹ̀yàn ni.
Ibi mo wà tí dà.
Ẹ má bínú sí mi o.
Bala, gbogbo bálabàla tó ń sọ tó bá yẹn.
Má bínú.
Ìwọ ṣé wàá gbé gbogbo ẹnu dákẹ́? Tí ẹ bá gbọ́ nǹkan tí madam sọ, ẹ jẹ́ kí n come again fún yín. Ìwọ Musa, madam sọ pé o máa lo ọ̀sẹ̀ kan gbáko, o dẹ̀ ní gbowó ṣe.
Orí ẹ burú.
Ẹlẹ́k èmi mò ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ àbò wa bá lọ̀rọ̀ ẹ̀. Ṣé wàá rí ìwọ Bàlá, ẹnu géètì yẹn bóun ṣe ń lọ yẹn, ó máa gba iṣẹ́ títí ẹ̀.
Fine.
Ṣé o ti gbọ́? Ṣé o.
Ẹ jẹ́ máa ṣe bí kí n píyè. Ẹ jẹ́ wọṣọ kan náà ni.
Ṣé mi ni wọ́n bá sọ̀rọ̀?
Pé méjì nínú ilé.
Madam, ẹ ti rí wọn o, kò sí wàhálà. So ìwọ máa lọ.
Sẹ́bílì. Aṣẹ́gun wa.
Ẹ máa lo ẹnu géètì sẹ́ẹ̀.
Sẹ́bí.
Èmi náà ni.
Kò sí wàhálà. Yé sí wàhálà o.
Madam, ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ yẹn gangan bẹ́ẹ̀ ló ṣe máa rí. Olúwa mi o.
Lójú àrédè o, ẹ̀yin mẹ́rùngún tó rẹwà gbọ̀ngàn. Ikú bọ́mọ rí.
Kí ni kò sí bẹ́ẹ̀ni wà ẹ̀já yìí lọ.
O ní àwọn gan o. Adúrú gbogbo bírèdì tó wà lọ́wọ́ ẹ̀ yìí, méjì yìí lórí fún mi bẹ́ẹ̀.
Méjì tó fún ẹ gan, mélòó ló ti jẹ?
Tí ẹ filẹ̀ sọ́fẹ́ lọ fi ẹ jà ní kí ló dé?
Tó bá Tó bá ti lè pé mẹ́ta gbà nǹkan ẹ̀.
Mélòó ni kí n fún ẹ? Ó kò sí ọkọ mi.
Ìjọkan ìjọkan ẹ ṣáà máa jẹ tẹ máa jẹ tẹ máa rọrùn, ayé yóò ní ta olórí burúkú yìí.
Olórí burúkú.
Ẹ máa jẹ búrẹ́dì ẹ báyìí máa lọ kú náà.
Ẹ ó tún jẹ ní olórí burúkú onígbèlègbè. Ah, olórí burúkú gbèsè kó bàbá jẹ tẹ̀sí kó lè dà.
Ọlọ́run.
Báyìí lọ yẹn, èmi màá rí place ẹ̀ kò lọ fara rárá.
Ẹ bá mi jẹ, ẹ tún bá mi jẹ. Gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá ni mo ṣe fún ọ. Tó yẹ pé tẹ bá fẹ́ yọ jáde lálẹ́ báyìí, màá ṣí géètì fún ẹnì kọ́kọ́ ò ní gbọ́. Wọ́n wá suspension mi, inú yín dùn. Ẹni báyọ̀ kó ẹ bá lágbọ́ ọ lọ.
Bọ̀bọ̀.
Èèyàn lórí
Ìgbà tó ń ṣe bí aláàánú Samaria nísìn, chief security, chief post. Èmi wà ń gètè, èmi wà ń gètè, ibẹ̀ ló yẹ kó gbà lọ ọ̀run báyìí.
Ṣẹ̀mọ́ṣẹ́ tèmi ṣe bẹ́ẹ̀.
Àbúrò Ọlọ́run.
Ta ló ní táìtù yẹn?
So gbogbo tá a yẹn bẹ sọ láti ọjọ́ ẹ tó gbà tó gbọ́, ó yẹ ṣe wàá mọ̀ pé kakínú òbí lẹ́dà.
Ẹ jẹ́ sunkún ara yín mọ́ níwọ̀n. Ẹ̀sìn tẹ́ ń ṣe ìyàwó ọmọ yẹn bá lọ́wọ́ yín. Kò ní já fún yín. Bó ṣe wáyé. Ṣèbọ́sẹ̀ kan ni kì í ṣe pé wọ́n fún mi títí láéláé.
O lè gbàgbẹ́ lọ.
Ẹni kú ẹ Ẹ gbà mí lọ.
Tiẹ̀ kò ní dá bó ṣe wà yẹn. Ó parí. Ó lè pàdé ìjọba.
Musa ó sì wà ń bí ni. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ tún jọ ń fà?
Mo sọ pé mi ò lọ. Bí mo ṣe ń lọ ẹ̀ ọ́ jẹ búrẹ́dì kí tó máa wọlé bọ̀. Ìgbà tí mo wá bọ̀, wọ́n wá pàṣẹ búrẹ́dì sí àwọn. Wọ́n wá ń ké sẹ́yìn tó ń dùn wọ́n.
Tó máa jẹ ni.
Àjẹrọ̀rùn lẹ́jẹ̀ yẹn.
Musa, Musa, ṣé orílẹ̀ tán ní kò máa lọ? Wọ́n sọ pé wọ́n sáàkì ń bíṣẹ́. Wọ́n kàn ní kó lọ sinmi ọ̀sẹ̀ kan.
Kí ni mo ṣe?
Padà wá.
Kí ni mo ṣe ṣe bí mo lẹ́lẹ́dàá tèmi? Ẹ̀yin lẹ wà ń jẹ ọ̀rọ̀ mi. Kò dẹ̀ ní dáfẹ́ yín mẹ́tẹ̀ẹ̀ta.
Ní yẹ̀wọ̀ gan.
Ó ti yẹ̀wọ̀.
Ó lè má jẹ́ ìjọba bó ṣe wà yẹn.
Ó ṣe farabalẹ̀.
Alálẹ̀ alálẹ̀ bàtà mi kò ní jẹ́ kó dá fún yín.
Ẹ wo ogún tó pín fún.
Mo lè wà ń bíbà yìí o.
Ó ti bọ́ lọ́wọ́ yìí.
Alámìlámi là á rí.
A bọ́ lọ́wọ́.
Alámìlámi là á rí.
Ẹ lè ń pariwo, ẹ lè ń pariwo.
Bí mo ṣe ń lọ yìí, mò ń kórè yín àti ti pa àti ti madam. Mò ń kórè gbogbo yín.
Àṣekọ́ làjọ wọ̀.
Tí bá dẹ̀ fi kó mi báyìí, ẹ máa ṣẹ́rú kú. Àwọn ọmọ ọmọ yín ló máa mú yín kó mi báyìí.
Ó jẹ bẹ́ẹ̀.
Musa.
Ó jẹ bẹ́ẹ̀.
Musa.
Gbogbo yín máa kú dà.
Máa pa ẹ́ dànù ni.
Ọ̀gá mà ti Ọ̀gá mà ti
Ó lè pa ẹ́ dànù bó ṣe wà yẹn.
Gbogbo yín lè mọ̀ pé tí mo bá ti jáde, ẹ mọ̀ pé madam ti ń bọ̀ nìyẹn. Ẹ dúró síbẹ̀ yẹn kẹ́ máa ṣe meeting.
Aṣọ kan náà kan la jẹ́ o.
Sórí ẹ pé ṣá.
Off white.
Kí ni ìyàtọ̀ wa wọ black mo wọ black?
Madam ló ti ń bọ̀.
Officer Bala àbí security, ó ṣàtọ́jú ìmọ̀ dáadáa. Ó mọ̀ mí, má ṣe bí pé ó mọ̀ mí, ó mọ̀ mí.
Ṣé ẹjọ́ ọ̀dẹ́wìngè yìí ń gbá bọ́ọ̀lù Nàìjíríà? Ṣé yìí wà?
Ó dẹ̀ mọ̀ pé kì í ṣe bí mo ṣe rí tẹ́lẹ̀ kọ́ ni. Ó mọ̀ mí dáadáa. Ó ti bà mí gan-an. Ó jọjú rọ̀ lọ́hùn. Ìrànlọ́wọ́ mo fẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ti ń rí pípà nílẹ̀, mo ti ń pè lọ́wọ́. Jọ tèmi ti bá mi. Ó ní àwọn kankan tí mo fẹ́ kó ṣe fún mi. Jọ àtijọ́ tí mo ti mọ ilé yìí, ọkùnrin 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 mo máa rí tó ń wọlé.
Ọkùnrin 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 làwọn àtàwọn ń bí.
Ọkùnrin ni wá.
Kí ló dé tó obìnrin kan kan ń wọlé?
Ah, kó bá jẹ́ èrè ẹ fẹ́ má béèrè. Ṣe rí? Ṣe rọrọ léyìí? Ọ̀rọ̀ lé Ọ̀dẹ́rìngè láàrin mi àti yín, ká má parọ́. Ọkùnrin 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 rọ̀ fi dáṣẹ léyìí, mélòó sọ jù bá a lọ. Lè jù bá a lọ.
Ṣé o mọ̀ kó tó ṣẹlẹ̀? Mo mọ̀ kó tó ṣẹlẹ̀. Ìgbà tí mò ń bọ̀, èmi náà mọ̀ pé mo máa ṣe ọmọkùnrin as mo ti sọ fún neighbor mi pé mo ń lọ ibì kan, bá mi manage lè dání gbà dání.
Ṣé ẹ tún yọ níbẹ̀ náà?
Ojú ló ń rojú ṣàánú. Ṣé o tó ṣẹlẹ̀? Sòótọ́ fún mi.
Ojú ẹ̀ tí mi àti Ẹ mú wá, ẹ mú wá.
Ojú fẹ́ gbà ní. Mo fẹ́ fi wọ mọ́tò lọ lé.
Ẹ fẹsẹ̀ rìn.
Kí fẹsẹ̀ rìn? Kí ló ń ṣẹlẹ̀ gangan, sọ fún mi. Ṣé o mọ̀ kó tó ṣẹlẹ̀? Fóònù nọ́mbà mi nìyí.
Lẹ́ẹ̀kan síbí, ẹ ṣì ní fóònù.
Jọ pè mí. Tó gbọ́, pè mí.
Kò sí wàhálà.
Mo máa expect call ẹ.
Kò sí wàhálà.
Tó bá ṣọmọlúwàbí, tí bá ti padà sí normal position, mo máa enjoy mi. Ṣùgbọ́n jọ jùlọ lọ́hùn.
Èsì wàhálà o.
Ìyá kan náà ló bí mi, wo life mi.
Ah, Ọ̀dẹ́wìngè, èsì wàhálà o.
Láti Amẹ́ríkà padà wá sí Nàìjíríà, fún nǹkan tí mo dà.
Ee, ó ti ń dàgbò dámọ́ lọ, má fi ṣe tèmi kẹ́. Kò sí wàhálà sà.
Ṣé wọ́n á bú mi nìyẹn?
Rárá o, mẹ́ni ríro tí ń rágara lọ.
Ṣé ó máa pè mí ṣá?
Ah, màá ṣe kọ́là fún wàhálà ẹ̀, màá gbé pè fún yín. Ẹ jẹ́ ni, má tún kó ṣèràn mi. Wàhálà kò ní dáa fún màdàmú. Lí ẹni ìwọ kan fàdí, ṣó dàbí Ọ̀dẹ́rìngè, ìjọ yóò kọ́kọ́ wá. Bó ṣe bọ́lẹ̀ ẹnu mọ́tò báyìí, ṣó ṣẹ̀ṣẹ̀ báyìí, iyì ó sóyìnbó kan jẹ́ mẹ́rẹ̀ lè understand mọ́. Iyì fọ́tọ̀ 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 fọ́tọ̀, ẹni mo pé kẹ́hìn wí ọ pé àwa rò kí yẹn lẹ́sẹ̀ yìí. Àti Yorùbá àtẹ̀gùn ṣó ń dà pọ̀, bẹ́gùn rò sọ ni, bí Yorùbá rò sọ ni, mẹ́tẹ̀mọ̀ yìí sọ ní méjèèjì. Ó fẹ́ bà tèmi jẹ́. Èmi jẹ́ pé wèrè yìí wà ń bí ṣọ́ọ̀fì sí ọ̀fù àbílífù dẹ̀rù gbà. Wọ́n gbé mi kó ònú ooru, wọ́n pé kí wá máa ti bí báyìí. Mo wá máa ti bí òun tún dé lẹ́sẹ̀ yìí rí kí n pe òun o, ẹnì bọ́nú ẹ o. Ibi ìyàwó àti ń jẹrè o, kó má dàbí pé mo gbowó lọ́wọ́ yín, mi ì ṣiṣẹ́ owó ẹ̀yin náà ní ẹlẹ́dàá títí òun re o, bẹ́ẹ̀ bá rí ẹlẹ́dàá yín rí o, mẹ́gbàá pépà yín o, pépà yín re yẹn, mẹ́gbàá pépà yín o. A fi sẹ̀kú bá mi ọ̀jẹ́ mi gè ègún ègún lẹ̀.
Madam Topsy olójú àrédè o, eyín mẹ́rùngún.